Yes, good day and welcome to another interesting edition. And I think this is the third edition or the fourth edition of the industry. Yes, you know what we do on the industry. This is where we got to talk about matters arising in the media industry. We talk about issues concerning the media space. You know what? You know also well at Primus Media City, you know we are concerned about the media industry. So that's why we do media-centric event. We do media matters. We do things concerning the media space. So on the industry this morning, today, I have another media practitioner in the building. A niche. I love that so much. It's not easy to niche down, and you are doing well at that space you held on to. He's a broadcaster par excellence, and thank God he is a broadcaster. You've listened to him so well, right from the days of Nobu. That's the one I could remember, the days of Nobu. Now currently with Fresh FM. I have here with me Faisal Oluwakemi, popularly known as Doki Tomoye. As in Doki Tomoye. That rings a bell, right? I think some people are not very familiar with Faisal Oluwakemi, but that Doki Tomoye, oh my God. Once you mention Doki, you know, that's Faisal Oluwakemi now. Yes, welcome on board, sir.
Thank you very much. I'm glad to be here. It's nice having me.
Thank you so much, Baba. Now, so this show is, of course, we'll be speaking Yoruba, we'll be speaking English.
Cool.
So, torí àwa tí so ká filẹ̀ bẹ́ẹ̀. So
Ọmọ Yorùbá àtàtà ni mí, kò sẹ́yìn tá a sọ tá a sọ.
kẹ́ help ministry àwa náà with Yoruba.
Kò sí wàhálà, kò sí wàhálà, àwa.
So now, we want to talk about versatility and specialization. This matter is something that disturbed me a lot. I think about it, and I think I once spoke with someone about this before. Yes, Primus once interviewed someone when the person spoke about versatility and specialization. But before then, I would love to ask, how do you define versatility in the media space, especially as a broadcaster?
Okay, thank you very much. I love that question, versatility. And I'll pick it up from one of the award I've received from Primus.
Oh.
Those years that I used to be in that age range of winning Primus Award. And one of the award I won twice, if I'm not mistaken, back to back, was the most versatile presenter of the year. And versatility, in my own definition, in my own opinion, in my own understanding, is when you can do many things excellently. You can do different things perfectly, even if not that perfect, but you are good and awesome on it. Okay, an example is we have some broadcasters that speak English very well. We have broadcaster that speaks Yoruba very well. It's still being versatile. There are some broadcasters that they can't even speak English very well if they have Yoruba. As in what I mean by yeah, exactly.
Especially for presentation, for radio presentation.
Yeah. So presentation is what I mean actually. So, but in a normal day-to-day conversation, they can do that. But to go on radio or TV to present, they are not really good at it. Why some English broadcasters, they can't speak Yoruba for presentation. The only thing they do is to do the Yoruba, speak the Yoruba for their day-to-day activities, conversation and all that. So for someone who can now do the two, I can regard them as being versatile. That is that. We have some broadcasters that they do programs alone, they can't do news. While some, they do news perfectly, they can't do programs. But some, they do news perfectly, they are also good at anchoring shows. It's still being versatile. So there are some that they are good at different show presentations. When you ask them to present a road show, they do that perfectly. When you ask them to present the entertainment show, they do that perfectly. When you bring them on love shows, they do it.
Love show.
You bring them on politics, They are good at it. It's still being versatile. So versatility, in my own definition, is when you can do multiple things perfectly without when you master the game of the multiple tasks. So that is my own definition of being versatile.
So now it's becoming very obvious that to be versatile, it's something good and something needed.
Yes, it's good. It's good to be versatile because when you are versatile, you'll be more. Let me use the word. You'll be more useful.
Okay.
Yeah, when you're versatile, you won't just be restricted to something. There are some situations whereby one thing you think you know how to do best, you might not have the opportunity to do it. Okay, let me give you an example. In my early days of broadcasting, I love presentation, but the popular saying that if you want to enter a media house now, just know how to read news. If you know how to read news, it will open door for you to do programs.
Okay.
So many people that can't do news, they don't have the chance of getting job or getting opportunity in a media organization. Okay, I started my broadcasting pé èèyàn sọ̀rọ̀ lánàá sọ̀rọ̀ sórí rédíò báyìí, Radio YO. So now, and I started with just a segment, a 5-minute segment on a program. So, and after some times, after some years, I had the opportunity to travel to Unilorin FM, to work with Unilorin FM. During my days at Unilorin FM, I couldn't get programs. So what I got was to start with news.
News.
So I started casting news with Unilorin FM. I started casting news, major news, review, and all that. So while doing that, they already see me, this is a material that we can use. Even if you give him a program, it's still cool. That time, during those times, I also got an opportunity to work with MITV. So, but what I want to use there is that, assuming I didn't have the ability to do news, I might now have the opportunity to work with Unilorin FM. Do you get my point? So the same thing applies to different media organizations I've worked. Petals FM. My newscasting was what gave me the opportunity to work with Petals FM. So it was when I got in as a newscaster, that was when I proposed that I have programs I can present. With that, I already have the attention. So being versatile gives you more opportunity that if you don't want to do this, okay, you can do this, you can do that. So that is just it.
So now let's talk about specialization.
Okay.
Someone is versatile, good. We've seen the beauty in versatility. So what about specialization? When you see a presenter that is known for a certain thing. Just like we have Faisal Olúwakẹ́mi. Tí wọ́n gbọ́ Faisal Olúwakẹ́mi tí mo pé Dókítà Mòye health ni.
Bẹ́ẹ̀ni.
Now, Edmund Obilo náà wà. Ẹni tó bá ti gbọ́ Edmund Obilo ti mọ̀ pé
Ó mọ̀ pé òṣèlú ni, yeah.
Ẹni tó bá ti mọ̀ pé tó bá ti gbọ́ Ṣeun Okinbaloye, wọ́n ti mọ̀ pé òṣèlú ni. And we have people like that too. Even láwọn presenters kan tẹ́ bá ti gbọ́ Adébáyọ̀ Fálékè, entertainment ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dùn fún yín tínú yín á dùn ni. So, but we've spoken of versatility.
Yeah.
How about specialization?
Okay. You see, when you have an area of specialty, area of specialization in broadcasting, it will be easy for you to be identified.
Okay.
Yeah. So, broadcasting is a world of multiple talents that it will be very, very difficult for you to be identified, for you to be known, if you don't have a focus. In broadcasting, in my own opinion, in broadcasting, don't be a jack of all trade, master of all that they used to say.
But in táwọn rédíò fẹ́ nu, in táwọn rédíò manager fẹ́ nu.
If you tó bá pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́, Career èèyàn wò, ó máa wà stake. Bẹ́ẹ̀ ni, mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, but ẹ ní nǹkan tẹ́ ẹ lè pè wọ́n sí, torí pé there are many choices that you can make better than them.
But kì í ṣe ẹ̀bi wọn.
Ẹbí wọn ni.
Ẹ̀bi àwọn radio manager ni.
No.
No, let's be realistic. You know how it feels when you are looking for a radio job and offer tán àgbẹ̀ wá pé sí kan, ṣé o lè ṣe lé, ṣé o lè ṣe lé.
Okay.
Faisal, as a radio manager, when you see someone that can do this, and you see someone that can cast news, we broadcast sport for you, we broadcast entertainment for you, who will you go for?
Okay, thank you very much. Me, personally, and I'll speak for myself, I love when people are multi-talented. And I love when people are good at what they do. Mo lè sọ categorically pé nínú nǹkan tí Dr. Yinka Ayefẹ́lẹ́ fi hire mi, health content mi ó wà ń bẹ̀.
Yeah, but you are known for the health content now,
That is where I'm going. I'm known for it.
And that's specialization.
Ẹ̀hẹ́n, specialization gangan ni mò ń sọ pé téèyàn ò bá tètè create niche yẹn fún rẹ̀, àwọn èèyàn máa make choices fún yàn. Ok, tá bá fẹ́ sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká mú láti Ọ̀yọ́ State fún bí àpẹẹrẹ sìn. Tá bá ń sọ̀rọ̀ nípa top 10 or top five political presenters, àmọ́ àwọn tá a máa mú.
Bẹ́ẹ̀ni.
Edmund Obilo, we made the list.
Isaac Mayor.
Isaac Mayor Brown be in the list. Tá bá mú ní English, Ọmọrìndé.
Anu Oluwapo.
So tá a bá fẹ́ mú ní Yorùbá náà, a máa mú
We have Akin Adebola Akinyefa, Baba Abolade Salami.
Akinyefa, Baba Bolade Salami.
Yeah.
Do you get the point? Should I get point here? Mo kàn a kàn fún àwọn ẹ̀ṣẹ̀ point ni. There are many people that can make the list.
Of course, Obviously.
Okay. So tá a bá ń sọ̀rọ̀ nípa, okay o, sports top five, we take Babatunde Saheed, top striker, Oladosu, Ọba Sport, Kenny Ogumiloro,
Top striker, Babatunde Saheed. Ọba Sport. Kenny Ogumiloro, Mr. Eniola Afolabi.
Bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ipe let's choose health now, for example. Ipe okay, top five.
Of course, Dókítà Muye.
Dr. Muye.
Faisal Oluwakemi is there.
Faisal Akemi. So now, not that at least I have entertainment shows I anchor too.
Of course.
But ká ní pé entertainment show yẹn ni mò ń ṣe, there are many people who can do entertainment show better than me. Tó dẹ̀ tó ń ṣe tó dùn jù mí lọ, ju tèmi lọ, torí táwọn èèyàn mọ̀ wọ́n mọ̀. So tó máa ń sọ̀rọ̀ àwọn tó ń ṣe entertainment, fún bí àpẹẹrẹ, ẹ máa mú Pajuan, ẹ̀gbọ́n Pajuan.
Of course.
Ẹ máa mú Adébáyọ̀ Fálékè, the entertainment wọ́n pọ̀ bẹ́yẹn.
Adebayo Faleke.
Do you get the point? Kí dẹ̀ ló fọjú pé àwọn yẹn di èèyàn náà ń pè ní niche. When you create niche for yourself. Adébáyọ̀ Fálékè casts news very well, excellently. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́yẹn. But entertainment, it's not that Dr. Bayo Faleke too didn't also anchor a political program.
Yeah.
He does anchor political program.
I know. I know. I think on Wednesdays.
Yes,
It was no, Fridays.
But you resonate with his entertainment more of other thing. Do you get the point? So tí èèyàn bá ti wá, tó bá di wá di wípé èèyàn ti wá ṣe gbogbo ẹ̀, tẹ́ gbogbo ẹ̀ ló ń ṣe, tó máa fẹ́ máa pick best, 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 they will pick the best before the rest. But tó o bá di tètè create niche yẹn fún ẹ, wọn ò ní máa rò pé okay, ah, tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan báyìí, ẹni báyìí ní kẹ́ ẹ̀ ronú sí, ẹni báyìí ní kẹ́ ẹ̀ ronú sí. That is where niche is very, very important. So niche, okay, now let me use Primus for example. There are many organizations that do organize awards event, many, but what made Primus stands out òun ni wípé, okay, àwọn èèyàn pọ̀ tó ń ṣe award.
But ẹ bá ń sọ̀rọ̀ nípa award to broadcasters, you think of no other body than Primus.
Of course.
That is the niche. Do you get the point?
Mm-hmm.
So tá a máa sọ pé ká ní pé regular award náà lẹ́yìn Primus náà ṣe, they will have been picking kìnìkan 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 award so that I don't want to advertise different different awards.
Of course, it's yeah, different different awards before. Yeah.
So that is niche, because nínú bóyá ní area lóríṣiríṣi, ó tún pọ̀, entertainment ó tún wà, ó tún lè tún create niche fúnra ẹ ní entertainment tó tún choose.
Mm-hmm. Yes, nínú entertainment, of course. Nínú entertainment, àwọn kan ṣe music, àwọn kan ṣe movie, àwọn kan ní movie review lè fẹ́ máa ṣe, àwọn kan music lórúkọ ẹ̀ ní, àwọn kan things like that.
Àwọn kan ṣe yes, movie review, àwọn kan interview celebrity, it's still entertainment.
Mm-hmm.
So okay, if you want to think about that aspect of entertainment show that features interviewing or talking about celebrities, actors, actresses, musicians, you think of our Egbon show, Honourable Ilumoka.
Mm-hmm. Yeah.
Níta mọ́mọ́ láti lẹ́nu. Ìlúmọ̀ọ́ká náà ka news now.
Of course, I've heard him before.
Ẹ̀gbọ́n yẹn náà ka news kó tó di pé iṣẹ́ ìlú gbà.
Mm-hmm.
But that is niche, that entertainment. Wọ́n filẹ̀. So if you want to think of kìnnìkan kìnnìkan, ah, Ìlúmọ̀ọ́ká does this a lot. Do you get the point? So that is the niche he has carved for himself. There are other people that what they do is just a chit chat show, just to talk on radio, do some crack some jokes while talking on radio, you laugh at it.
Mm-hmm.
It's still entertainment. That is niche. Niche is a very, very good thing if you want to be known, if you want people to identify you for something. And in broadcasting, for you to be successful in broadcasting, be known with something.
Okay, good. Let me quote you there.
Yep.
If you want to be successful in broadcasting, you have to be known for something.
Yes.
But as a young broadcaster, you know how it feels when you want to maintain the space.
Okay.
You want to be in that space. You are still growing. You are seeing, because I love to be pragmatic. I love practical example and be relatable.
Yeah.
Now you want to be known and none of that. And also at a point whereby maybe the Nigeria of today, gbogbo ètò ìṣúná and all of that, gbogbo company ló ń fold, everybody don't try láti ahead. Now, what we now have today is we are looking for one person that can do 12, that can do 10, that can do 5. Now, you know such broadcaster is at risk of losing his or her job because he is not that brilliant to do multiple tasks.
To do multiple tasks.
And wọ́n sọ wípé ní téèyàn bá ń ṣe, èèyàn máa ń good sí i lójoojúmọ́. Tó bá rí pé health ni mò ń ṣe, just like bí FAYSOL tó mi, ẹ bá ní kí èmi wá ṣe health ni èmi náà ó ṣe, but n lè ṣe bí FAYSOL Olúwakẹ́mi. Yes, now all those terms, ojúmọ́ kankan ni èèyàn ń kọ àwọn terms yìí, you know the regular usual health terms, you know how all those things feel. In politics, I know the regular words. Nínú òṣèlú tí mo bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nípa politics, mo mọ regular words. Tó bá jẹ́ ní entertainment, mo mọ regular words. Nínú sports, mo mọ regular words. Ó lórúkọ kan tó yẹ pé tó bá kàn fẹ́ wá, mo mọ̀ máa pè straight.
Bẹ́ẹ̀ni. Èmi èèyàn á kó máa kọ́yàn lẹ́nu.
Ẹ̀hẹ́, èèyàn yín máa kọ́ ọ̀ because it's not your beat. Wà á ṣe ìgbìyànjú like ẹ dákun kí lélẹ̀ and all of that.
Yeah.
Now, so you don't get better on it if you are doing many things. But these many things yìí, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra kí iṣẹ́ mọ́ bọ̀ lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀.
Okay. Okay. Okay.
So how do we now place in niching down and specialization if I still want to maintain my space in the broadcasting space? At least ìyá ó jẹ, ọmọ ó jẹ.
All right. Bẹ́ẹ̀ni, ní tèmi máa ń sọ ni wípé gẹ́gẹ́ bí ọmọnìyàn àti agbóhùnsáfẹ́fẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ generally, àkọ́kọ́ ni pé define your goal.
Okay.
N tí mo fẹ́ ṣe leléyìí, n tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ̀ leléyìí. Tó bá di define goal nìyẹn, tó jẹ́ pé ó di wà concise pé this is what I want to do, n tí mo fẹ́ ṣe leléyìí. So the next thing is You have to be consistent with it. One of the three C's that works for me: consistency, contentment, and commitment. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo ti define pé èmi Faisal Olúwakẹ́mi ní media space yìí o, mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ ìlera. Mo ti kọ́kọ́ ní at the back of my mind. Gbogbo nǹkan mi tó bá tẹ̀lé báyìí, mo mọ̀ pé I'm ready for it. It's not always easy if you want to maintain niche. Yes.
It's not always easy.
It's not always easy because you will be faced with a lot of challenges. Lára àwọn ìpèníjà ni wípé orin tí Àṣàkẹ́ kọ pé "Lonely at the top, lonely, lonely, lonely at the top" nìkan kọ́ o. If you want to maintain something that is unique, you be lonely.
Nísàlẹ̀ gan.
Wà á lonely pa because gbogbo ayé ń ṣe content tí mowó wá fún wọn.
Láì tí dókè.
Bó bá invite entertainer, oṣooṣù yóò drop.
Bẹ́ẹ̀ ni.
Bó gbé olóṣèlú wá, oṣooṣù yóò fún ọ ní nǹkan.
Olóṣèlú. Yóò tiẹ̀ ah.
Bó ṣe gbá, bó ṣe fún nǹkan. Èmi ò wá rí yùn gbé wá. Bó gbé oní sport wá, oṣooṣù wá hype àwọn kìnnì kan, kìnnì kan, kìnnì kan.
Bẹ́ẹ̀ ni. ₦5 kó jábọ́.
Yóò jábọ́. Èmi ò wá lọ yùn. Mo wá pé èmi o. N tèmi ó tún máa náwó sí ni content èmi fẹ́ ṣe. Because I can't expect a doctor, a medical doctor, who is living
Of course, to bring something and
his work or her work, gbogbo ìgbà tó yẹ kó fi attend to patient àbí tó yẹ kó fi rest, tó yẹ kó fi ṣe research, kí wọ́n á mọ̀ pé wá kó wá bá mi sọ̀rọ̀ fún wákàtí kan. Ah ah. Kí n lọ wá ṣe pé àṣà kí lè bá a mú bọ̀, yóò kọ́ wọ́n ẹ̀bẹ̀ tí o mọ̀ tí ń ṣe. Because those people, I can't quantify how much they worth, their time, their knowledge and all that. Ìwọ̀nba nǹkan tí mo lè ṣe ni mò ń ṣe just to appreciate them. Why starting? Ìgbà tí mo kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn, àwọn kan rò wípé bóyá màá quit. But nínú nǹkan tí mo ní, tẹ́ pé ẹ̀rù ara mi gan máa ń bà mí ní wípé mo ní agídí, determination. I don't give up so easily. That is, àfi nǹkan tí màá fẹ́ ṣe láyé mi.
So wait, wait. So you've never experienced a situation whereby maybe the content manager of a radio station or the radio manager say, "Oh, your program kúrò"?
O lè yọ program mi.
Remember that health program is one boring program lórí radio.
Well, because mine has never been a boring program. That is the niche. You can never listen to my health show, Faisal Oluwakemi health show on radio, kó wá máa sùn. Ó ṣe sùn.
Why?
Ó lè sùn ní. Because one of the thing I did before starting my health content, mi sọ ilé fún olójú àwọn tí mo sọ fún ni pé I took my time to listen to many radio, many health programs lọ́dún yẹn. I'm talking about 2013. Mo wá wò pé kí ni nǹkan tó ń ṣe. Their regular thing is many, many of them, many health show pé they just come, "Ah, àlejò wa, kí wàá lẹ wá ní fún wa báyìí?"
Ìlera lọ́rọ̀.
Àlejò náà bá mọ̀ sọ̀rọ̀ lọ, kíní kan, kíní kan, kíní kan, kíní kan, kíní kan. So some areas of tí mo expect kí question ti máa wá, you won't. I'm a journalist, at least torí mi ò bá tiẹ̀ gbéwèé dára, tí n bá wà intelligent, tí n bá brilliant díẹ̀, mo máa ń wà curious nípa nǹkan. Mo wá wò pé okay. I started the health show on MITV. It's a TV. I started with a TV program, the show. So what I usually do, if I want to discuss a topic, I'll go and read about it. I'll ask questions about it. So by the time I now have you on the show, tá àlejò mi bá jókòó, àwọn ìbéèrè tí màá máa bí, àwọn ìbéèrè tó lágbára ni. Wípé ok, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, màá tún fàwàdà sí i. Fún bí àpẹẹrẹ ńsìn yìí, bóyá mò ń sọ̀rọ̀ breastfeeding, ká máa fọ́mọ lọ́yàn, World Breastfeeding Week o, kìíní kan nìkan o, TV show, mo kàn lè ní, "Ah, ẹ jọ̀ọ́ o, àlejò wa, gbogbo wa náà la mọ̀ wípé ó dáa ká máa fọ́mọ lọ́yàn, Àmọ́ irú breast milk yẹn, ṣé àwọn bàbá náà lè gbẹnu sí kinní yẹn? You laughed, right? If you are watching me at home, you laugh too. And that question, if you are in a group, you will turn it to conversation. Creativity nìyẹn. So àlejò náà máa ní, ah, kíni kan nǹkan, òun náà máa fẹ́ ó dáa, àmọ́ kíni kan kíni kan kíni kan kíni kan.
Ah, ó dáa, ó ṣe kinní kan. So everybody will come to life.
Yes. Now, ìgbà tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ content yẹn lórí rédíò, I started the content on the radio, My Health Show. Mo bẹ̀rẹ̀ ní Radio Nigeria, precisely Amúlùdùn FM, and an organization sponsored it, a medical organization sponsored that program then. Wọ́n á okay, kí la tún lè ṣe? Mo ṣe redefine content yẹn nìyẹn. I had some music. I'm discussing health show, mo pè ní àlàáfíà lójú. Mo dẹ̀ ń ṣe health show, màá máa lórin Obey. Màá dẹ̀ máa sọ health show terminologies. You connect with the music. Music is something that connects with the soul. If you listen to music, program ẹ̀ tún wá jẹ́ alẹ́. Màá lo àwọn orin Obey yẹn, màá lo àwọn orin Sunny, soft music, connect with it and do my program, do some entertainment, do some there's a segment there. Mo máa ń pè ní àǹfààní rẹ̀. I research on health benefits of fruits, vegetables and all that. You be listening to the music, you also be enjoying the health benefit of maybe what you are eating at that time. Bóyá ò ń jẹ ewédú lọ́wọ́, ewédú tẹ̀ ń jẹ tẹ̀ fi ń jàmàlà yìí, coincidentally you might be the one eating that ewédú pẹ̀lú àmàlà. Ó dáa fún nǹkan báyìí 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 báyìí, you connect with it. Ìgbà tó yá, tó wá di wípé in that program too, it's a 30-minute show, but that 30 minutes is very loaded. Very, very loaded. So ìgbà tó wá yá tí, you learn every day in broadcasting.
Of course.
I just, okay, I can't be talking over music. So when I have my next show nígbà yẹn, ìgbà tí mo kúrò ní Radio Nigeria kìíní ẹ̀ show, I joined Petals FM and I redefined, okay, this is what I want to be doing on Petals FM. I named it Ìlera Ẹ̀dá then. I used just tone, màá lò yẹn, talk on it and give segment. First segment is this, second segment is this. It won't be boring because my first segment gan wàá gain níbẹ̀, second segment wàá gain níbẹ̀. Torí ẹ̀ ni mi ò program mi ó máa ń fún. I don't use music on my show now. My health focus. I don't use music. I only use instrumental. That instrumental gan at no breathing space because it's very, very loaded.
Loaded.
So that is not how you listen. My instrumental is very connecting. My intro is very, very connecting. And I present the program as if I'm beside you.
Okay. Okay.
Yeah, as if I'm beside you. So you will be feeling it as, ẹgbẹ́ mi ni bọ̀bọ̀ yìí wà. So gbogbo àwọn nǹkan tó jẹ́ mistake, or shall I call it mistake, or nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn health show kọ̀ọ̀kan tí wọ́n ò ní, tán lack yẹn, lèmi infuse sínú show mi.
It's a lack. See.
So if any, because hey, I've had series of projects that doesn't work in health content and all that. So I learn every day, every day, every time, every mistake I've made in my life, it's positioning my content day to day. Do you understand? So health show mi ò lè wà boring because I'm not lazy. Yes. Sorry if that sounds so like a pride, but I'm not lazy.
No, no, no. Ah, of course.
I make sure I do, I work on my show, work on myself every time, from the quality of my content, from the quality of the guests I feature and all that. So, and I have different, I was telling somebody, many people can be doing that show, but you can't do health show the way I do it. It's not pride. That content, it's mine. It's my own style. It's my own script.
It's something you worked on deliberately.
Yes. Exactly.
deliberately work on how I will run my health show. So with that, I can create 1001 health content tí kankan ò ní jọra. Health content náà ládẹ̀ máa ṣe. Yes, it is Dokitome for a reason.
Oh God, yes. We are still on this specialization niching down. We have broadcasters that, well, they've cried so much that no, no, no. This is what I want to do on the radio. This is what I want to do. I just have interest in this. And it be let me feel search. But radio is saying, come here. Is it possible? This is the question.
Okay.
Is it possible for a radio manager to help you identify your niche? Ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé n tó ń wù wá ńgbà míì, a rò bóyá n tá a mọ̀ ṣe ni. Whereas n tá a mọ̀ ṣe tó yóò wù wá gan, àjẹ́ ó wù wá, we are feeling, ah, mo like nǹkan báyìí, nǹkan báyìí. Some people like, I just love to converse, I love to dialogue. Ṣá fún mi létò tẹ́ pé màá ṣá mọ̀ báyọ̀ sọ̀rọ̀. Bí wọ́n ní aláyé, bọ́bí, mọ̀ gbé sókè, mọ̀ gbé wálẹ̀. Ó sì gbé sókè, gbé wálẹ̀. But rédíò sọ fún ọ pé àní ó gbé sókè, gbé wálẹ̀, àní kí n máa dialogue ni mo fẹ́. Is it possible for radio manager to help you identify your niche? And if it is so, how can someone buy into it? I know of a radio presenter tí station pè pé okay, show tó mọ̀ ṣe rè, ṣé ilé ló mọ̀ ṣe, show ọmọ kékeré ó ló mọ̀ ṣe. Ó bú sẹ́kún ni pé èmi láyé mi, in my how many years of broadcast, ọmọ kékeré kò jọ kinní kan. But now the person is big when it comes to kiddie show, very very big, very very big.
Okay. Never say never. And I am of the opinion, like I used to say, there is nothing impossible in life. But it's not. It now depends on how you work on yourself. See, let me start from the first point that can radio owners help identify your nature, your area of specialization? Yes, they can. And how can they do that? Give people opportunities, push them to it.
Okay.
Okay, Faisal, you are going to anchor, for example, you are going to anchor Agbami Oshelu next week. Ah, Agbami Oshelu. Agbami Oshelu is Alhaji Abolade Salami show.
Bó lẹ ṣe tó tẹ́ fi tó kàn mí.
Kò kàn mí. But it's not that I can't do it. Or I, me, kò sí, bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí n lè ṣe yàtọ̀ sí ṣe olè àbí ká lùyàn jìbìtì àbí ká pààyàn lẹ́kún. Anything that has to do with tax. See, all I've become in my life, I do many of them work in progress. About the man so I learn on the job.
Yes, learning on the job.
Yes. The first project I managed in my life. The first project ever I managed in my life. I coordinated the project with the backup of some mentors.
Okay.
Because they believed in me. Go and do this project. I know you can do it. To my version, okay, I want to do it, go ahead. I want to do it, go ahead. And to the glory of God, the project was very, very successful. It's a project 500,000. It's a project 1 million. Do you get the point? So, but many of us, the way we are wired, if we are, see me, but rí challenges, brain me on boot. Yes. It is when I have challenges, you will see the best version of me. So me, if any challenges come my way, I just laugh. Ah, Alaye, I want to experience another better version of me. So I love it when people challenge me to do something. I will learn, I will research, I will ask questions. So if radio owners can give people challenges, people have potentials, but because they don't have where to express themselves, the potential dies in many of them. Àwọn èèyàn ní ẹ̀bùn lára o, àwọn èèyàn ní nǹkan ṣe, ṣùgbọ́n tán bá ní rí àǹfààní àbí àyè láti nà yẹn sá,
Àwọn tó ní nǹkan ṣe lára iná tó pọ̀ lára wọn, ṣùgbọ́n ibi tí wọ́n wò pé, ah, tí n bá balẹ̀ bí yìí, ibẹ̀ kọ́ lẹ́yìn tí wọ́n sí, ibẹ̀ kọ́ ni rédíò owners tí wọ́n sí.
In tí mò ń sọ náà nìyẹn. So tó bá ń tì wọ́n kó kì í ṣe nǹkan báyìí, tó bá wá rí i pé, ah, bàbá yìí ò lè, kò lè ta bíọ́bíọ́ níbẹ̀, ẹ tún tì síbòmí, ẹ tún tì síbòmí. Gbogbo wa, ìgbà tó lọ́n dá wa, we don't have the same IQ. Some people, they are not fast learner. Some people, they will learn and learn and learn and learn before they pick.
Wọ́n lè ti lẹ́nu
Tó bá dẹ̀ di débẹ̀, ó di gbàmú nìyẹn.
Orí ibẹ̀ ni wọ́n gbé.
So àwọn kan wá wà tó ṣe wípé mi mo ṣe wà yìí, nínú ẹ̀bùn tí mo ní ni wípé ẹ̀bùn ààtò, to plan, to strategize. I can do that very well, but I function perfectly when I have team. Do you get that?
Àwọn kan wà, to be realistic, àwọn kan wà tó yẹ pé they can manage very well, but once you give them team, it's become a problem.
Àwọn kan tún nìyẹn.
They won't be successful. They wish, ẹ wò, má worry, má ṣe fúnra mi, ẹ mọ bóyá máa lọ, let me I will carry it every I will carry out everything in details. Wow.
So I can do things in details. I can do it myself. But just like I said, I function more perfectly when I have team. And team tí mo mean ni pé team that align with my vision ni o.
Course, of course, sure.
Mo ní pé, okay, ah, Israel o, okay, you are good at this. Be in charge of the digital content. And this is what I want from you, want from you, want from you. Bẹ́ẹ̀. So àwọn ẹ̀dá kan wà níwájú tó ṣe wípé ọpọlọ ń kálukú bó ṣe gbé nǹkan sí ṣọ̀tọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mú yẹn sọ nítorí wá gbé ṣọ̀tọ̀tọ̀. So tẹ́ bá mọ̀ pé ẹni yìí orí ẹ̀ ò gbé nǹkan, just give them challenge. Okay, can you come up with a content that you think you can drive very well? Ẹni tó bá mú content tó lè drive very well, ó nǹkan tó mọ̀ ọ́n ṣe ló mú wá yẹn. Then from there you review it, ẹ gbé yẹ̀wò. Tó bá jẹ́ nǹkan tó ṣe tó bá standard ilé iṣẹ́ mu, go ahead. But èmi sì máa ń wọ̀ of the opinion pé kò sẹ́ni tí ò lè learn on the job, kò sẹ́ni tí ò lè mọ nǹkan ṣe. The more bẹ́ẹ̀ bá ṣe ń fúnyàn ní àǹfààní, bó ṣe kẹ́ máa fún wọn ní ó yá, máa wo bí lágbájá ṣe ń ṣe, máa wo bí tàmẹ̀dò ṣe ń ṣe, ìwọ àtẹnìyẹn jọ ṣe.
But ṣé gbogbo oníléeṣẹ́ rédíò station náà ló lè gbà kí ẹnìkan kí mọ kó jẹ́ pé iṣẹ́ tèmi ni wọ́n fi ń kọ́ṣẹ́?
Sí, ká má parọ́ tanra wa, ilé ayé yìí, gbogbo pòkípò tá a bá wà nílé ayé, à ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Ẹni tó bá rí platform ẹ̀ àbí ilé iṣẹ́ ẹ̀ tí ò wá rí gẹ́gẹ́ bí ibi táwọn èèyàn ti lè kẹ́kọ̀ọ́, ẹni yóò mọ tí ń ṣe. Àṣírí tó wà ńbẹ̀ nìyẹn. Nǹkan méjì ni gbogbo wa a jọ ń ṣera wa lóore ni, both the media owners.
employer and the Employees.
Yes, because if I'm not valuable, you can't pay me.
Báwọn ló gbé platform sílẹ̀ náà? Owó iyebíye náà fi gbé platform lẹ̀.
Platform cannot run on itself.
Owó iyebíye náà fi gbé lẹ̀.
Mm-mm. Platform ò lè, kódà béèyàn gbé BBC sílẹ̀, èèyàn ni ó ṣiṣẹ́ ní BBC.
Wọ́n gbé platform lẹ̀ tán, wọ́n tún fún yín lówó pé wọ́n wọ̀ yín tó máa fún ọ lówó oṣù lóṣooṣù.
So idea orí èèyàn ńkọ́, ọpọlọ èèyàn ńkọ́, ẹ̀bùn téèyàn ní ńkọ́?
Ẹ àwọn èèyàn pọ̀ ń gbòòrò.
Àwọn èèyàn pọ̀ ń gbòòrò bọ̀, tí gbogbo èèyàn bá pọ̀ ń gbòòrò, kò sẹ́ni tó lè dàbí Israel, kò sẹ́ni tó lè dàbí FAYSOL. Bẹ́ẹ̀ ni, Israel lè ní content jù mí lọ àbí kó ní brilliance jù mí lọ, but àwọn nǹkan kan náà wà tẹ́ pé mi náà máa ní tí Israel ò ní.
Bẹ́ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ ní gbogbo ẹ̀ tán.
So àṣírí tó wà ń bẹ̀ nìyẹn sí tí ìdùnnú èèyàn gan ni téèyàn bá wà ní àágbọ̀n kan pé, "Ah, ìgbà tí mo wà ń bì ni mo bẹ̀rẹ̀ nǹkan báyìí, mo bẹ̀rẹ̀ nǹkan báyìí, mo bẹ̀rẹ̀ nǹkan báyìí." Ìdùnnú ilé iṣẹ́ ni. Ok, fún bí àpẹẹrẹ nísìnyí, gbogbo ibi tí èmi ti bẹ̀rẹ̀ health content mi nísìnyí, tí wọ́n bá fún mi láàyè láti bẹ̀rẹ̀ ńbẹ̀, ibi tí mo ti ń lò ó tó ti gbayì, tó ti ń gbayì báyìí sìn, kò ní máa ní plus fún wọn.
Let me This is not what we want to talk about today. Actually, we are diverting. Let's just digress a little bit.
No. It's no plus tẹ́mi sọ nìyẹn.
Yes. No. I just want to explain something now. You know how it feels when radio manager says, "No, I employed you not to do this.
To do this.
I employ you to anchor this health program on my radio station, not your boy that is learning from you. I employed." So I don't expect that your boy to go on here.
Of course now. Of course now.
So either you are around, because we have even some radio bosses that will tell you, okay, shape will be 5 minutes. I will also do the rest. But some radio station is a no.
No, it doesn't even make sense because it's not an independent show. It's not that you buy airtime to do that.
Okay. Mm-hmm.
Do you get the point? But what me I'm even driving at is every platform that you are still learning on that platform. Even if you are an employee,
Okay. A professional,
professional that they employ you to do it, you are still learning.
a veteran.
You are still learning on it because we learn every day.
Okay. Okay.
Ojoojúmọ́ ni à ń kẹ́kọ̀ọ́ sí fẹ́ni tó bá mọ ohun tó ń ṣe. Nǹkan tí mò ń drive ní pé ká ní pé ibi tí mo ti bẹ̀rẹ̀ àwọn health shows yẹn fún bí àpẹẹrẹ, mi máa kẹ́kọ̀ọ́ sí, mi máa mọ̀ sí lóòrèkóòrè, mi máa nímọ̀ sí pẹ̀, èèyàn ò ní get better at it.
Mm-hmm. Mm.
So in tó bí ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ ni pé báwo ni station ṣe lè identify nǹkan téèyàn bá fẹ́ ṣe as niche, òun náà ni pé give them opportunities, ẹ fún wọn ní àǹfààní láti ṣe lè ṣe lè ṣe lè ṣe lè. From there, èèyàn ó identify n téèyàn máa ṣe. Bẹ́ẹ̀ ni.
FAYSOL, to be a specialized presenter and a versatile presenter, which one would you prefer?
I'll prefer to be a specialized presenter because I'm already versatile.
It was I'm going to give it. Okay, so you subscribe to now. I said we interviewed a radio manager. He spoke with Primo. He said special versatility is good, but people pay premium on specialization.
Yes, that is just it.
So let's talk about specialization and branding briefly before we call it a day. How does specialization reflect in personal branding of a broadcaster?
Okay. Branding is what you want, the way people is the way you want people to portray you, perceive you, see you anywhere, everywhere.
Perceive you.
The way you brand yourself, it's the way you talk, the way you dress, the way you do things. That is my own definition of branding. And the way I'm dressed is also part of my brand. You see me wearing cap, with my glasses and all, almost every part of my attire.
Of course.
And if you see my logo, branding is also a name you want people to know you with.
Mm-hmm.
Dokitomoye. The word Dokitomoye, many people don't know. Some people say Dokita Tomoye or kiniko kiniko. It is Dokitomoye. And what Dokitomoye means, if you want to see somebody that very good at something, Doki Oloye, Doki Oloye.
Mm-hmm.
It might be a medical doctor, it might be just an academic doctor, Doki, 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 Doki. But there are many Dokis. Doki Alabere wà.
Mm-hmm.
But me, I'm not Doki Alabere because I'm not a medical doctor.
Okay.
But me, I have òye tó gbé ọ̀rọ̀ kalẹ̀. I have the òye to present my health content that will suit you.
Mm. Okay.
So if many people call me Dókítà orí afẹ́fẹ́,
Okay.
Dókítà orí afẹ́fẹ́, and I want to have a brand that won't be Dókítà orí afẹ́fẹ́, let's just go for Doki Tomoye.
Mm.
Doki Tomoye.
And if you see the logo of Dokitomoye, you see somebody wearing this and wearing this. So I don't. This is not time for the brand description.
Àṣírí tú.
So there are many things that in that branding and logo that I don't want to buy our time with it today anyway.
So we review that later.
So but where I'm driving at is your branding is how you want people to perceive you. Your name first. Many people don't even know me as Faisal. Dokitomoye, Dokitomoye. So even if you type "who is Dokitomoye" on Google or which is popular, ChatGPT or whatever, ChatGPT will bring it up.
Anywhere. Social, yes.
Dokitomoye is so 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 known as Faisal Oluwakemi, this, this and that. You can even try it as you can hear me now. So it will tell you how the specialization, which is my niche, how I've been able to brand it with the way I want people to perceive me. So when you have a brand, what brand do you have? Is the brand sellable? If you say you have a brand and your brand is not sellable, it's not a brand. If you have a niche or specialization and that niche and specialization is not sellable, it's not a niche, yo. So tó tọ́ ni a gbọ́dọ̀ mọ̀ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. On specialization on what? Lórí kíni? So specialization tẹ́ pé tí ò bá lè ṣílẹ̀kùn fún ẹ, kò ń ṣe specialization. Ẹ nà kó mọ versatility ẹ̀hẹ́n, kó mọ ṣe gbogbo ní ṣe.
Yàgò kó lọ mọ versatility ẹ jẹjẹ kó lọ mọ ṣe gbogbo olùṣe. Mọ ṣe gbogbo olùṣe.
So mo máa ń sọ, mo máa ní mo lè má mọ̀yàn ní judiciary, mo lè má mọ̀yàn nínú òṣèlú, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ nípa dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Nàìjíríà tó mọ̀ yìí, nílẹ̀ yìí àti lókè òkun, ìwọ̀nba àdúpẹ́ fọlọ́run lórí èèyàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ìyẹn ni kéèyàn ní niche, when you are specialized in something. So ìyẹn lásán gan ó ṣí àwọn ilẹ̀kùn. There are many things that I will do. There are some medication that I want to take. Like my nǹkan báyìí ṣe mí, nǹkan kan. I will just visit some of my doctors
Has been guest on your show.
that has been guests on my show. I remember I visited one of my doctor, Dr. Olowokere, one day. Àti ẹ̀ tí ìmọ̀ra dáadáa. So Dr. Olowokere, I just say I want mo complain nǹkan tó ń ṣe mí fún wọn. Wọ́n dẹ̀ ní pé okay, wọ́n máa fún mi nígbà, wọ́n máa fún mi láwo. So wọ́n bá ní place it on FOC. Ẹnu wọn kọ́kọ́ gbé FOC láyé.
Ìjọba àwọn.
Ah, Mr. Gosnut, èwo ní FOC? Mo bá ní so èmi ṣáà lọ, èmi sọ̀rọ̀ pé bóyá wọ́n fẹ́ place mi lórí nǹkan kan, though I had a bed rest that very moment. FOC. Mo bá ní èwo ní jẹ́ FOC? Mo bá ṣàbẹ̀rẹ̀ pé ah, so doctor said it's on FOC. Mo bá wo Google FOC, mo ní FOC is free of charge. Ah, treatment yẹn dẹ̀ ó gara díẹ̀.
Ah.
Mo bá pè wọ́n sọ, ah sir, wọ́n wọ̀ ní ẹni kí n má sanwó kí ni. Ah no, you are also doing well for humanity. So you are a big asset for us in the health sector and for in the kìnìkan kìnìkan. Wọ́n ṣàṣe bóun lọ tó pọ̀ bí ilẹ̀ bí ẹni. That is one of the benefit of specialization, having a niche.
So gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n lè ṣe gbogbo ẹ̀ rí wọn bí ẹ̀ rí wọn bí, so wọ́n kàn ṣe eré ọmọdé nínú industry ni.
Ah, ẹlòmíì ní àǹfààní tó ń rí, but sí yẹn ìyàtọ̀ wà ń bi pé èèyàn fún ẹ ní àǹfààní kìṣí àti àǹfààní tórótórótóró. Àwọn àǹfààní kan wà tó ṣe pé you eat it one off, àwọn àǹfààní kan wà tó ṣe pé it will go evergreen, ó mọ̀ jẹ́ lọ ni, ọmọ rẹ̀ ó jẹ́, ẹbí rẹ̀ ó jẹ́. Ìní àǹfààní kéèyàn wà ní niche, kéèyàn ní niche, kéèyàn ní specialization. See, I can't quantify the benefit that God has given to me because I've carved a niche for myself in the broadcasting space. Mi lè kà tán. Sincerely, mi lè kà tán. Okay, 2025, I marked my A decade of my annual health lecture. A decade. Ọdún kìíní, ọdún kejì, ọdún 10.
Mẹ́wàá.
Now, that journey of 10 years, I've met a lot of people tó yẹ pé wọ́n ti ṣàǹfààní fún mi láìmọye láìmọye, tó dẹ̀ ṣe ń ṣe àǹfààní fún mi.
Part of the beauty is network connection that you can people you can never think who can be on your contact list.
Connections. Yes.
You now have them just one chat, pam.
Yes. Ẹnìkan sọ fún mi pé, "Ah, how do you get big big people on your show?" Mo ní, "I've paid my dues." And then, "Ah, how come?" Ah, there are some years that pé mo máa ń pò UCH bí ẹni lọ kínní ni.
Like gate man hospital gan FF is a guest.
Àwọn kan.
Alaye ó dàbí kó ló wà sọ̀rọ̀.
So, but now, to the glory of God, I can sit in my house now and I just think of, ah, ta mo fẹ́ gbé wá o, just a call. Sir, ẹ jọ̀ọ́ sir, mo need nǹkan báyìí. Okay, I will connect with this and they will come because mo ti ṣiṣẹ́ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn. So somebody will now come now, ó máa lóun bẹ̀rẹ̀ health show, yóò wá máa compete pẹ̀lú show FAYSOL. No, kò possible. Those are the secrets many people don't know about carving a niche, being consistent in all you do. Ask some of my colleagues. Tó máa bẹ̀rẹ̀ pé, "Okay, what can you say about FAYSOL?" Wọ́n máa ní, ah, ní sórí ẹ̀sọ́ tó gbé dání o, ó gbèrú ni. That is it. So nǹkan tó máa ń wà bẹ́ẹ̀ ni because mo di brand ara mi. Many people, most of my colleagues, they call me, ah, Doctor Noah. That is the brand. That is the brand, and the brand is still brand in working gan. Kò tí ì brand tán gan, mo sì ń brand yẹn lọ́wọ́.
Kò tún sí brand náà.
Kò tí ì brand tán o.
Pẹ̀lú gbogbo kúkú sí gbogbo
Ah, bàbá, kò tí ì brand tán o.
Oh God Olódùmarè.
Ah, kò tí ì brand tán o. So n tó wà bẹ́ẹ̀ ni, n tó èèyàn bá ń ṣe tó bá di brand ara ẹ̀ sí, just be consistent. Má fi ọ̀nà yẹn jẹ́ káwọn èèyàn mẹ́mọ̀ tó bá ń ṣe ní gbogbo ìgbà. Someone just once told me pé, "Ah, ever since this year I've been doing your annual program, wow, you didn't stop. That is one thing I love about you." Àwọn èèyàn, people are watching.
Exactly.
That is just the people are watching.
Exactly.
Ìgbà míì tí village people tó bá fẹ́ ṣe mí pé kí n má ṣe annual health lecture tí mo máa ń ṣe pé, "Ah, quit this one," èmi kọ́. Kódà bó ṣe wípé èèyàn méjì péré ló attend annual health lecture mi, mo di mark tọdún yìí náà.
Let me see.
That is it. Consistency ni. Mo wà nù holẹ̀, ń ṣe health show mi o. Kí n bá travel, times that I will be out of the country, thank God for technology and all that, I will run my show. That is just it. I will run my show. Màá ṣe é gbọ́, ẹ lè miss ẹ. Brand ara brand yẹn nìyẹn. Tí wàá ní nípa yóò gbọ́ ẹ mọ́, ah, bọ̀bọ̀ yẹn, ah, bọ̀bọ̀ kan dẹ̀ wà tó máa ń ṣe kí n àti ẹ̀ mọ́bi tó wà mọ́.
Wow. But táwọn tí ayé ò bá ti gbọ́ ọmọ gbà, ó túmọ̀ sí pé kò náà sún sí ibòmíì.
Kóun náà sún sí.
Bóyá kó má ṣe health mọ́ àbí kó má ṣe sports mọ́, kó bọ́nu
Ok, ẹ jẹ́ wá fún yín lápẹẹrẹ. Ọlọ́mọjà rí o, ọlọ́mọjà rí o, ọlọ́mọjà kò déédéé o. Kólódì mi wá jí lọ́jọ́ kan kí n ní, ah, mo fẹ́ stop health show yẹn, mo fẹ́ mú nǹkan mi ṣe. Wọ́n kọ́kọ́ ní pé kán lọ test ọpọlọ mi ná. Because ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
àbí wọ́n ń tẹ̀lé FAYSOL ni.
No now, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Because tẹ bá list kíní yìí, wàá jà fún position ẹ ní space yìí ni, media space. You fight for your position, for your sport.
So when you have even many people doing health, you want to fight for your sport. You have many people doing sports, you want to fight for your sport.
You fight for your sport now.
You have many people doing entertainment, you want to fight for your sport.
So kí wọ́n á kúrò ní ibi tí mo ti jẹ́ king,
Mo ti jà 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 tí mo wá jà dérú bíbá yìí.
tí mo di own ní empire, tí mo di own ní empire, kí wá ní wọ́n á fẹ́ lọ tò kí mo fẹ́ mọ̀ ṣe kíní kan nǹkan, ẹ máa mú àwọn nǹkan yín yòókù.
So any radio station that is coming for a FAYSOL, they are coming for a FAYSOL because they know FAYSOL for health program, and they are looking for FAYSOL to come in and come and beautify their health program, health content.
Yes, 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 exactly. To the glory of God, I've built my brand to that level. Ipe if you have my brand on your platform, it's a plus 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 for your brand.
On the spot, if FAYSOL is not doing health program, what will FAYSOL do?
On radio, right?
Yes.
I'll concentrate with my news. Okay, are you talking a program, abi?
Yes, program.
Okay, if I'm not doing health program on radio, I'll do love show.
You say what?
Yes, in Yoruba. I have many love content tí mo ti try, tí mo ti ṣe.
So FAYSOL is romantic, right?
I'm a lover boy.
Oh God, I'm saying. Love of FAYSOL, you want to bring it on the radio?
Mm-hmm.
Wow. Hi, I'm afraid. We're out of time. Yes, thank you so much for coming on the show.
The pleasure is mine.
We really appreciate you.
Yeah.
Yes, thank you so much, our people. I think this is the convenient point for us to bow out of the show. Yeah, do well to subscribe. Just go to Primus Media City on YouTube, Instagram, Facebook, Primus Media City. Israel Babalola is my name. See you next time. Kashia.